Èmi ló dé táfẹ́fẹ́ ò ṣe wí oko lálolálo? Kí ló ṣẹlẹ̀ tẹ́fùfù ò ṣe wí àgbọn jìàjìà? Ohun gbogbo kúkú régé lójú ọmọ aráyé, ṣùgbọ́n lódìlódì lórí lójú tèmi. Ẹ tètè bá mi wó ní tèmi. Ó dá mi lójú pọ́kàn rẹ̀ ń ṣàfẹ́rí mi, toróhun nígi lẹ́yìn ọgbà mi, tí fìgbà gbogbo fìfẹ́ hàn sí mi. Àti ṣeré létí odò òun wá gbá mi. Ọ̀rọ̀ ìfẹ́ wa ti kàn sálẹ̀ odò bí okun afami. Torí ìfẹ́ rẹ̀ lolú ṣe ṣẹ̀dá mi. Ó kó rọ́pọ̀ géńdé nílẹ̀ tó fi ń pè mí ní. Orí ti kọ wá pọ̀ ká tó dáyé, àjùlé ọ̀run láti yàn pín ìfẹ́. Bó ti wù kán gbógun pínyà tó, ó dá mi lójú pé òòyà kan ò lè yà wá, torí ìwọ lẹni tí mo fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ wa kì í ṣẹ̀fẹ̀. Ohun tí mo fẹ́ ló fẹ́. Mo kórìíra ohun tí o ò fẹ́. Jẹ́ á tún dìjọ ṣeré ìfẹ́ níbi ìgbafẹ́. Ìfẹ́ rẹ rinlẹ̀ lọ́kàn mi ṣe ló ń fẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ olólùfẹ́. Mo lè ròkun rọ̀ṣà torí ìfẹ́. Nínú ọ̀gọ̀ọ̀rọ̀ arẹwà ìwọ ni mo fẹ́. Jẹ́ á jọ fayọ̀ lòfẹ́. Torí ìfẹ́ la ṣẹ̀dá ṣe ṣẹ̀dá olólùfẹ́.
Òtútù, ó gbóná, ó dára, ó nira. Ọ̀rọ̀ ìfẹ́ wa àdánwò ni. Àfọ̀mọ́ kì í figi sílẹ̀, kò sí ìrì lẹ́yìn òjò wa. Tìgbín tìkarahun ló ń lọ. Orí ìfẹ́ o la ṣe dá olólùfẹ́, torí rẹ̀ la ṣe dá.